Ẹ jọ mo pẹ́ kí ìlú sì dúró fún àìfọ́ náà, kí ìlú sì dúró.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ. Pé kí ló dé tẹ̀ fi ṣe léyìí o? Ọ̀rọ̀ mi ṣe pé àgún òfodófodó òfin àfúntọ̀gá tó bá jẹ agbára ẹ̀rọ kan tó bá dá wọn lápá, a máa dá wọn nítan. Gbogbo ọ̀tá yín ó máa bẹ̀rẹ̀ sí máa ń dá wọn lápá, dá wọn nítan o. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kí ènìyàn, yálà bí nínú obìnrin àbáfọ́ fẹ́ gbẹ̀bí rẹ̀ tó máa ní ó kú fẹ́ lè fẹ́ rìn pé òun fẹ́ ta ọ̀rọ̀ yín kókó ọ̀rọ̀ mi èlé pé àgún ọba ń sẹ́wọ̀n lọ sóde ọ̀run. Ọkàn yẹn abalẹ̀ lọ́sàn-án, abalẹ̀ lálẹ́, abalẹ̀ lábùkù. Gbogbo àwọn yálà yálà, gbogbo àwọn yá àyàsẹ́ yá àyàsẹ́ tó máa níbẹ̀ tí wá ṣe ẹ wá ṣe mílíọ̀nù mílíọ̀nù kó wá bí òun nú tàbó ní ẹ bákan lè ṣe Olódùmarè kó máa pọnmi fún wọn kú o. Ọkàn yín máa balẹ̀ o. Oyèlé àjẹgbó, àjẹtọ́, àjẹfọwọ́páwú, àjẹfèrè jíjóbi, ẹ ní kábàámọ̀ fẹ́ ṣe tó yìí o. Ìgbà lé yín máa lé o. Gbogbo ibi tẹ́ ti ń mú owó àbùdù tolókun, àbùdù tọlọ́sà, àkósásàmù àkàngbẹ̀rí àkóyè wà níwájú ẹ̀fọ́ owó bàbá. Ẹnu àpò a máa dọ̀tí ni o. Ọkàn yẹn á balẹ̀ o. Ikú a máa ké bí eku, ẹyẹ a máa ké bí ẹyẹ, ìjó a máa bíjó, ayọ̀ a máa báyọ̀. Gbogbo tẹ́ bá ti ń dáwọ́, gbogbo tẹ́lẹ̀gbèrè bá ti ń fọwọ́ bàbá ìdúdú lọ́wọ́ máa dún. Gbogbo tẹ́ bá ti ń fọwọ́ yín dún báyìí, bẹ́ẹ̀ ló máa dún fún bàbá. Ọkàn yẹn á balẹ̀ láàárọ̀, á balẹ̀ lọ́sàn-án, á balẹ̀ lábùkù dàbí. Ọkàn yẹn á balẹ̀ bàbá. Ilé ogbá tó lọ́wọ́ o. Ọkàn yẹn á balẹ̀ o. Àwọn alálẹ̀ wọn bá yín ṣe o. Gbogbo àwọn aláṣẹ òkú wọn bá yín ṣe. Gbogbo àwọn ọmọlẹ òkú, gbogbo àwọn ọmọlẹ òkú wọn máa bá yín ṣe o. Wọn wà ní padà lẹ́yìn o. Ọlọ́fin wà ní wàá kọ́ yín o. Àárín ẹ̀yàn ọwọ́ eré tí èyí dàrú o. Àárín ẹ̀yàn ọwọ́ eré tí èbá tí wá dàrú. Àárín ẹ̀yàn ọwọ́ àti Ọlọ́fin èwà ní wá dàrú. Ọkàn yẹn á balẹ̀ lálẹ́ o. Á balẹ̀ lábùkù dàbí o. Àbá òye lóde o.
Inú ilé onílù kan ò ṣiṣẹ́ ta, òtún ìlú kan máa lù ú ta, onílù inú ilé náà ti máa lù ú. Ẹgbẹ́ lùlù ta, ìjẹ́ kó lù ú o.
Ọ̀kánjú àmì bàmí débẹ̀.
Wàá rí náà, wàá rí lò, wàá rí jẹ, àrí ayé ní bínú rẹ o, ayé ní kọ́ rẹ o. Wàá fọwọ́ parú, wàá bèrè ìjọ bí o, ọkọ̀ rẹ̀ á
Inú yín dùn. Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yìí.
Inú mi dùn, ayọ̀ mi kún wípé oríire wa ó tún lé pọ̀ sí i, ó tẹ̀ iṣẹ́ yọkọ̀, ó tún lé púpọ̀ sí i.
Àdúpẹ́, a máa rí bá àjẹgbó àjẹtọ́ ni o.
Àwọn ìkìlọ̀ tí bàbá ṣe ń sìn tó gbọ́ àjọ fi ti ara wa gbọ́, ẹ gbọ́, àá náà gbọ́, báà ló ṣe lára yín, kí lẹ fẹ́ sọ sí i?
Wọ́n tó sọ, wọ́n sọ wọ́n tó dáa ni oníkálukú wa sì gbọ́. Ó ní ẹni tó bá ń ṣe pé wípé ó jáwọ́ ń bẹ̀ tí wọ́n bá wa sọ. Ọlọ́run rí gbogbo wa. Ẹni tó bá ń ṣe, Ọlọ́run rí. Ẹni tó dẹ̀ ṣe, Ọlọ́run rí. So mo ò ṣe pé wọ́n sọ mi ò ṣe kọ́kọ́ sí.
Ẹ ṣé gan, a máa rí bá.
Káfílẹ̀ kásẹ̀ ńlẹ̀ Báṣọ̀run.
Bàbá orí kí ni mi ló ti lọ.